Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti lu ìlù ìkíni kú oríire ọjọ́ ìbí fún olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí. Àwọn ìgbìmọ̀ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ohun tó ṣe okùnfà ìdádúró sísanwó òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣòfin láti apá àríwá ló ti ní kí àwọn ènìyàn láti apá àríwá lọ fi ọkàn balẹ̀ látàrí pé wọ́n ti ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe ìyípòpadà iléeṣẹ́ ọkọ̀ òfurufú FAAN àti ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ ọkùnrin ti ilé ẹ̀kọ́ Dowen College Lẹ́kì ìpínlẹ̀ Èkó ló ti kéde ètò ìsìnkú òkú olóògbé náà, ẹni tó jáde láyé lọ́jọ́ 30 oṣù kọkànlá ọdún 2021. Ọmọdébìnrin ẹni ọdún 13 ló ti dóòlà rẹ̀ lọ́wọ́ pásítọ̀ Prosper tó fẹ́ fi ọmọdébìnrin náà ṣe òwò ẹrú ìbálòpọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Joseph Boakai ni wọ́n ti ṣe ètò ìbúra wọlé fún lónìí ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Liberia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Amunike ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Egypt ni wọ́n gbìyànjú láti ra Victor Osimhen. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti lu ìlù ìkíni kú oríire ọjọ́ ìbí fún olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ àná Reno Omokri, ẹni tó pé ẹni ọdún 50 lókè erùpẹ̀ lónìí ọjọ́ Ajé. Ọ̀rọ̀ ìkíni tó wáyé nínú àtẹ̀jáde tó fi ojú léde lálẹ́ ọjọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kí Reno Omokri kú oríire ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Omokri ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ àná Goodluck Jonathan láti ọdún 2011 sí ọdún 2015. Àtẹ̀jáde náà tó wá láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Ajuri Ngelale pé nínú ètò ìlera pípé ni yóò ti ṣe ọ̀pọ̀ ọdún láyé, bákan náà kó máa tẹ̀síwájú láti máa kó ipa pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ohun tó ṣe okùnfà ìdádúró sísan owó òṣìṣẹ́ tó kéré jù wọn nítorí ìgbésẹ̀ kíkọ ìwé fi ipò sílẹ̀ alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé Simon Lalong ló ṣe okùnfà ìdádúró ìjíròrò ọ̀rọ̀ náà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà lọ ní nínú oṣù yìí ló yẹ kí ọ̀rọ̀ náà ti wáyé níbi ìpàdé wọn. Ṣáájú lọ́dún 2023 nínú oṣù kẹfà ní ẹgbẹ́ TUC ti ń pè fún ìgbésẹ̀ sísan owó òṣìṣẹ́ tó kéré jù ẹgbẹ̀rún 30 náírà láti mú ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́ látàrí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò nínú oṣù karùn-ún ọdún tó kọjá àti bí owó náírà ṣe dẹnu kọlẹ̀ sí àwọn owó mìíràn. Lákòótán, wọ́n ní kí ọ̀rọ̀ náà tó lè tẹ̀síwájú, alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé gbọ́dọ̀ wà lórí ìjókòó níbi ìpàdé náà. Àwọn aṣòfin láti apá àríwá ló ti ní kí àwọn ènìyàn láti apá àríwá lọ fi ọkàn balẹ̀ látàrí pé wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìyípòpadà ilé ìfowópamọ́ àgbà àti iléeṣẹ́ ọkọ̀ òfurufú àgbà ti ìjọba àpapọ̀ FAAN padà sí ìlú Èkó. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí lórúkọ ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Kano, níbi tí wọ́n ti ṣe àlàyé ìgbésẹ̀ náà pé àwọn ń gbé ìgbésẹ̀ yìí, èyí tó sì lọ ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, níbàámu láti má ro ojúlé apá kan dápá kan sí. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Kawu Somalia, ti ṣe sọ pé àwọn yóò fi ìkùnlukùn pẹ̀lú àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti lè fetíbalẹ̀ Gbọ́ gbogbo ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ. Bákan náà, kí wọ́n lè mọ ibi tí ọ̀rọ̀ náà dé dúró nípa ti ìgbésẹ̀ náà. Bákan náà ló ní àwọn yóò ṣe ohun tó tọ́ lórí ìgbésẹ̀ náà. Mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ ọkùnrin ti ilé ẹ̀kọ́ Dowen College, Lẹ́kì, ìpínlẹ̀ Èkó, Sylvester Oromoni, ló ti kéde ètò ìsìnkú ọmọ náà tó ti jẹ́ olóògbé lọ́jọ́ 30 oṣù kọkànlá ọdún 2021, lẹ́yìn tí àwọn àgbà akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà ṣe ìyà fún lọ́nà àìtọ́ níbi tí wọ́n ti gbìyànjú láti mú wọ inú ẹgbẹ́ wọn. Nínú àtẹ̀jáde tí mọ̀lẹ́bí náà fi léde lọ́jọ́ Ajé òní pé ọjọ́ 27 oṣù kínní ọdún 2024 ní ètò ìsìnkú náà yóò máa wáyé ní ìlú Ogbe Ìjọ, Warri, ìpínlẹ̀ Delta. Bí ẹ kò bá gbàgbé pé ẹni tí ó jẹ́ ọmọ yìí, òun ló jáde lẹ́yìn ọdún 2 sí ìgbà tí a wà yìí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sylvester Oromoni ní ẹni tí ó jáde ní ilé ẹ̀kọ́ Dowen College, Lẹ́kì. Ìgbésẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkó gbégi dínà ilé ẹ̀kọ́ náà látàrí pé ikú ọmọ náà ó mú ìfura dání. Sylvester Oromoni ni wọ́n bí lọ́jọ́ 4 oṣù kejì ọdún 2009, ẹni tí ó pàdé ikú rẹ̀ ní 30 oṣù kọkànlá ọdún 2021. Ọmọdébìnrin ẹni ọdún 13 ló ti dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Pásítọ̀ Prosper tó fẹ́ fi ọmọdébìnrin náà ṣe òwò ẹrú ìbálòpọ̀. Ìgbésẹ̀ ìdóòlà náà tó wáyé láti ọwọ́ àjọ ìrànlọ́wọ́ kan tó ń rí sí ìrànlọ́wọ́ àwọn obìnrin, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí ọjọ́ Ajé láti ọwọ́ agbẹnusọ ẹgbẹ́ náà, Egodi Igwe, pé lọ́jọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2023 ni àwọn gbọ́ sí ọ̀rọ̀ ìjínigbé náà pé òjíṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Prosper Ìfẹ́dẹnirú ti ilé ìjọsìn kan ní ìjọba ìbílẹ̀ Uzo-Uwani, ìpínlẹ̀ Enugu ló lọ́wọ́ sí ìwà ìjínigbé náà, àti pé àwọn òbí ọmọdébìnrin náà ló mú ẹjọ́ náà wá bá àwọn láti ṣe ìràpadà ọmọdébìnrin náà lọ́wọ́ pásítọ̀ náà tó fẹ́ fi ọmọ náà ṣe òwò ẹrú ìwà ìbálòpọ̀, ẹni tó wá sí ìlú náà lórúkọ iṣẹ́ ìhìnrere. Lẹ́yìn ọ̀pọ̀ iṣẹ́ ìwádìí láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ọwọ́ bá Pásítọ̀ Prosper ní ẹnu ààlà bọ́dà ní ìlú Umuahia, ìpínlẹ̀ Abia. Ìròyìn ilẹ̀ òkèrè: Joseph Boakai ni wọ́n ti ṣe ètò ìbúra wọlé fún lónìí lọ́jọ́ Ajé Monde gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Liberia, lẹ́yìn tó jáwé olúborí níbi ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé kọjá, tó ti fi ibi tó ti fi àgbà hàn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí, ìyẹn George Weah, pẹ̀lú èròǹgbà láti gbógun ti ìwà àjẹbánu àti lílé òṣì wọ ìgbẹ́ lórílẹ̀‐èdè Liberia. Ayẹyẹ ètò ìbúra wọlé náà ló wáyé lẹ́nìí láti aago 10 òwúrọ̀, níbi tí ọ̀pọ̀ àwọn aláṣẹ káàkiri orílẹ̀-èdè àgbáyé ti péjú pésẹ̀, tó fi mọ́ àwọn aṣojú àwọn orílẹ̀-èdè kankan. Ààrẹ Boakai ló ti ní ìrírí 40 ọdún lágbo òṣèlú, ẹni tó jẹ́ igbákejì ààrẹ láti ọdún 2006 sí ọdún 2018 lábẹ́ obìnrin ààrẹ àkọ́kọ́ Ellen Johnson Sirleaf, kí George Weah tó bọ́ sí ipò aláṣẹ náà ní ọdún 2017. Ètò ìdìbò sí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Liberia ló lọ ní ìrọwọ́rọsẹ̀ pẹ̀lú awuyewuye ìwà ìdìtẹ̀gbà ìjọba tó ń wáyé ní àwọn orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ bíi Mali, Burkina Faso, Guinea àti Niger. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Amunike ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Egypt Zamalek ló pàdánù àǹfààní láti ra agbábọ́ọ̀lù Victor Osimhen ní ọdún 2015. Bí ẹ kò bá gbàgbé pé Osimhen ló gbá bọ́ọ̀lù jẹun lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Emmanuel Amunike níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 World Cup tó wáyé ní orílẹ̀-èdè Chile, níbi tó ti gba góòlù 10 wọlé láti gba àmì ẹ̀yẹ Golden Boot. Amunike ló fa ọwọ́ Victor Osimhen sókè fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná, ṣùgbọ́n wọ́n pàdánù àǹfààní náà láti jẹ́ kí agbábọ́ọ̀lù náà já mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg lọ́wọ́, ìyẹn tí wọ́n wà lórílẹ̀‐èdè Germany. Níbẹ̀ ló ti tẹ̀síwájú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó ti gba ife ẹ̀yẹ Scudetto fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún gbọọrọ tí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ń pòǹgbẹ láti gba ife ẹ̀yẹ náà. Bákan náà ló tún gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lọ́dún tó kọjá ní orílẹ̀-èdè Morocco. Bí ẹ kò bá gbàgbé, Victor Osimhen ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Ivory Coast, níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn ní ìpele ìsọ̀rísọ̀rí èyí tí wọ́n yóò máa gbá lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea Bissau láago 6 ìrọ̀lẹ́. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti lu ìlù ìkíni kú oríire ọjọ́ ìbí fún Reno Omokri. Àwọn ìgbìmọ̀ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ohun tó ṣe okùnfà ìdádúró sísan owó òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣòfin láti apá àríwá ló ti ní kí àwọn ènìyàn láti apá àríwá lọ fi ọkàn balẹ̀ látàrí pé wọ́n sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìyípòpadà iléeṣẹ́ ilé ìfowópamọ́ àti iléeṣẹ́ ọkọ̀ òfurufú FAAN. Mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ ọkùnrin ti ilé ẹ̀kọ́ Dowen College Lẹ́kì ìpínlẹ̀ Èkó Sylvester Oromoni ló ti kéde ètò ìsìnkú olóògbé náà. Ọmọdébìnrin ẹni ọdún 13 ló ti dóòlà rẹ̀ lọ́wọ́ Pásítọ̀ Prosper tó fẹ́ fi ọmọdébìnrin náà ṣe òwò ẹrú ìbálòpọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Joseph Boakai ni wọ́n ti ṣe ètò ìbúra wọlé fún lónìí ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Liberia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Amunike ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Egypt Zamalek ni wọ́n pàdánù àǹfààní láti ra Victor Osimhen. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.